Bó bá ṣe jẹ́.
Sìmẹ́ǹtì tí wọ́n ní kí Jubril lọ́ọ́ já fún wọn nìlọrin ló lọ́ọ́ tà fún wọn nìbàdàn. Ọwọ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn afurasí mẹ́ta kan ní agbègbè Soka nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n lọ́wọ́ sí bí 900 àpò 900 sìmẹ́ǹtì tó tó mílíọ̀nù 18 náírà ₦18 million níye tó yẹ kí wọ́n lọ́ọ́ já sí agbègbè Adéwọlé ńìlọrin ṣe di ohun tí wọ́n darí rẹ̀ wá síbàdàn tí wọ́n sì tà á fáwọn ẹlòmíràn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Àyànládé Ọláyínká fọwọ́ sí lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 4 oṣù kínní ọdún 2026 yìí ṣe sọ, ó ní dẹ́rẹ́bà iléeṣẹ́ Dangote kan, Usman Jubril, tí kò ju ẹni ọdún 26 lọ 26 years, ló fi ọkọ̀ akẹ́rù ńlá iléeṣẹ́ Dangote kó sìmẹ́ǹtì náà wá sí Ìbàdàn tó sì tà á fún Dúródọlá Ìfẹ́olúwa, ẹni ọdún 29 29 years, àti Nafisàtú Moruf, ẹni ọdún 31. Àwọn kan ni wọ́n ta àgọ́ ọlọ́pàá Soka lólobó nípa ìṣẹ̀lẹ̀ náà, èyí tó jẹ́ kí ọwọ́ tètè tẹ àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n sì ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn hùwà tó lòdì sófin yìí. Alūkkóró Ọláyínká ní ọkọ̀ akẹ́rù ńlá àti sìmẹ́ǹtì tó tó mílíọ̀nù 18 níye wà ní àgọ́ wa. Ìwádìí kíkún ń lọ lọ́wọ́. Ní kété tí a bá parí ìwádìí ni a ó fojú àwọn afurasí bá ilé-ẹjọ́. Kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ Ọ̀yọ́, Fẹ́mi Haruna, gbóṣùbà ńlá fún àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ìjáfáfá wọn lẹ́nu iṣẹ́, ìwà pẹ̀lẹ́ àti ọgbọ́n orí tí wọ́n fi ń ṣiṣẹ́, èyí tó jẹ́ kí ọwọ́ tètè máa tẹ àwọn ọ̀daràn. Bákan náà ló kí ọ̀gá wọn IG Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tó jẹ́ kó ṣeé ṣe fún àwọn ọlọ́pàá láti máa fi ìfọ̀kànbalẹ̀ ṣiṣẹ́ wọn.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.